Yín wọ́n pèrìn sí ni wọ́n ń pè lókè elérin nínú ilé àwọn bàbá tó bí yín ní ọmọ ọmọ atẹ́jọ́rẹ́jọ ni wọ́n máa kì í ní tèmi nínú ilé àwọn bàbá ẹ̀yìn Ògbómọ̀ṣọ́ ajílété. Lóòní mo rí bá lóòní mo rí bá lọ́dọ̀ wọn bàbá tó bẹ́yìn ní ọmọ.
Àti lọ bí tí DJ Babs like.
Ǹjẹ́ bàbá wa bí yín o, bàbá bí yín pẹ́ ta ni kéwì àdùn sí yín ní etí ńbẹ́ mi làdùfẹ́ o, àdùfẹ́ lórí lóhùn tí wọ́n wí. Yèyé pèdèpèdè káfàtà.
Ẹbí tí wọ́n fẹ́ gbọ́ ni. Yes ma, yes ma.
Àdùfẹ́ lóyìn lóhùn lèmi kúkú ń ṣe. Àpọ́nfẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin.
Wọ́n fi sí, ẹ̀ẹ́dẹ̀ ni wọ́n fi sí.
Arẹwà lóbìnrin lórí ìrìn ọmọ yèyé pèdèpèdè káfàtà QH Radio International Center tí wọ́n wí. Ńbẹ́ mi làdùfẹ́ o, èmi làdùfẹ́ lóyìn lóhùn tí wọ́n wí.
Abẹ́yìn ni DJ Babs.
Àdùfẹ́ lóyìn lóhùn tí wọ́n sọ ni. Àpọ́nmẹ́pọ̀ rẹ̀, àpọ́nmẹ́pọ̀ rẹ̀, arẹwà, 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 arẹwà lóbìnrin. QH Radio International Center lèmi kúkú ṣe.
Àti ẹ̀mọ̀ àti mọ̀ jàre.
Wọlé ìdí dìde.
So
Ìní dìde.
Kí n máa bí wọ́n léèrè.
Ẹ má gbàgbé, DJ Babs máa ń gbó.
So tí ẹ bá ti wá dìde, ọyẹ ẹ wá gbó fún ẹ dákun.
Ẹ sì kọ́. Lẹ́yìn náà bá ti lè kéwì.
Ẹ máa kí.
DJ Babs.
Èmi bá ṣe lè ké náà ni.
Irọ́, ẹ ké dáadáa.
DJ DJ
Máa ké kí ni dáadáa.
Bá jẹ́ bẹ́yìn ṣe ń ké dáadáa nìyẹn, wọ́n máa gbọ́.
Mi ké dáadáa. Ẹ ṣáà ẹ tí gbọ́ ewì mi.
Ọ̀yà.
Ewì mi tó jáde.
Aki Mr. Aremu káàbọ̀ láti Houston, Texas. Adeki Evangelist Stephen Akin káàbọ̀ láti United Kingdom.
Ẹ káàbọ̀, bàbá.
Aki ọlọ́wọ́ bọ́tìnì, ẹnjìnìà Akínọlá Alógunmọ́síkà, ọkọ̀ àǹtí Kúdì, ẹ káàbọ̀. Great Grandma láti UK, ẹ káàbọ̀ wọ́n mi wá, ẹ ṣe gan ni. Now ẹ jẹ́ wa lọ sí abala apá kejì lọ, ẹ jẹ́ lọ sí apá kejì. Ah, Mr. Seun Ajumobi láti New York City lamẹ́ríkà, àwọn náà ti wọlé bá ṣe ń sọ̀rọ̀ yìí. Akí Mr. Seun Ajumobi pé wọ́n káàbọ̀. Adé kí Mr. Ọlátúnjí Mariam, akí wọn káàbọ̀. Àmọ́ ibi tí àwọn ti send message bẹ́ẹ̀, Ọlátúnjí Mariam àti rí wọn, akí wọn káàbọ̀. Gbógun mi tiwa nìkan ṣoṣo, Mr. Benjamin, akí wọn káàbọ̀ láti Maryland, Amẹ́ríkà.
Bàbá, ẹ káàbọ̀ o.
Grandma àfin, grandma àfin, grandma àfin, ẹ akímọ́mi pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tàtún ni ẹ kú ètò láti Verona ní Italy, Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy, akínpẹ́ káàbọ̀ sí orí ètò yìí. Adẹ̀kí mọ́mí wa, grandma wa láti Amẹ́ríkà, mọ́jọ́ bàjẹ́ àtàgbọ̀rọ̀dún wa ní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Àti kí great grandma lẹ́ẹ̀kan o, àtúntún wọn kí ìyá Èkìtì, ìyá Èkìtì mọ́rí ní àjànsòrò tiwa nìkan ṣoṣo, ẹ káàbọ̀.
Ìyá dáadáa.
Mr. Seun látàgègè, Agége lọ̀gá wa, jagun nìyẹn, ọmọ jagun náà wà tẹ̀lé jagun ìyẹn Mr. Six Ọlámilẹ́kan láti Libya.
Ẹ káàbọ̀.
Alhaji Tajudeen Adio, ẹ ṣeun gan, ẹ káàbọ̀ ní o láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò sá. Mr. Rafiu Ismaila, àti kí wọ́n pé wọ́n káàbọ̀. Ta ló tún ti wọlé? Tá a bá ní tó wọlé tá a ti dákọ, ẹ jọ̀ọ́, ẹ tún bá wa fi orúkọ ránṣẹ́. Ìyá àwọn bọ́ìsì, àǹtí Mọ̀dínà, ìyá àwọn bọ́ìsì àti Alájà Bùnmi.
Ẹ káàbọ̀.
A kí àwọn méjèèjì káàbọ̀ lẹ́ẹ̀kan náà. Mo wá kí mọ́mí wa láti Republic of Ireland, Mrs Taiwo, ìyálọ́jà QH Radio. Mọ́mí wa, ìyálọ́jà QH Radio, Mrs Taiwo, ẹ káàbọ̀ láti orílẹ̀-èdè Republic of Ireland, ẹ ṣé gan ni.
Káàbọ̀.
Tó ẹ já tẹ̀wájú lórí ètò yìí. DJ Babs.
Bàbá.
Àwọn nǹkan kan fẹ́ máa ṣẹlẹ̀ nínú ayé tó jẹ́ pé ó fẹ́ máa, Bíbélì àti Kùránì sọ̀rọ̀.
Kí ló wí, bàbá?
Wọ́n ní tí òpin ayé bá ti ń dé, àwọn nǹkan kan tí a lérò máa ṣẹlẹ̀. E.g., Ẹ lè rẹ́ tó gba àmọ̀là jẹ lọ́wọ́ ẹnìkan tí yóò ló wọ́n jẹ́.
Ṣé ìyẹn wà lára igi tó wà nù Bíbélì àti?
Èmi kàn fi tinú tèmi mo fi ṣàpẹẹrẹ.
Mo fẹ́ tètè lọ gbé Báíbù kí n ṣíbi tó wà ní.
Ẹ rántí ìgbà tí Pasuma àti Saheed Òṣùpá ń jà?
Bẹ́ẹ̀ni.
Àmọ̀là tẹ́yìn dìnnà èyí.
Bẹ́ẹ̀ni, ló dá wàhálà lẹ̀.
Lòṣùpá fi kọrin. Ọ̀sán àrántí ọjọ́ tó wálé mi wá jẹ́ àmàlà, ìwọ pẹ̀lú Matthew Ìdídòwò, ó tún dájọ́ tó jẹ. Níjọ́ tá àti àdúgbò wà fi kí yẹ kí n fún yín.
Òun dẹ̀ rí, èmi ò wálé ẹ̀wọ̀n, ilé alájí la wà. Tó àwọn náà fi lè tí wọ́n lè wá jábàlá lẹ̀ alájí.
Kókó tó wà bẹ́ẹ̀ ni pé ẹni ẹ láàmàlà yẹn.
Àwọn lọ, àwọn ru èlùbọ́ wá láti lè.
Ta ló rò? Sẹ́yìn lẹ́mọ̀ rò?
Ewu ká ní pé mo ráyè àti ro máa rò fúnra Tó bá ti di next one, ẹ pè mí, máa rò.
Ẹ rò ó ti dà. Wọ́n ní ìyá Mohbad sọ pé àwọn ti pààlà ìjà sílẹ̀ pẹ̀lú Wùmí àtàwọn anti-justice báyìí.
Aláàjì, mo máa rẹ́rìn-ín, mo ń gbọ́ yín o.
Wọ́n ní ìyá Mohbad ní gbogbo nǹkan tí yóò bá ṣẹlẹ̀, kódà kan fẹ́ gé orí òun, ó ní òun ti ṣetán báyìí wípé òun fẹ́ lọ fi ẹsẹ̀ òun méjèèjì lọ kúnlẹ̀ bí bàbá Mohbad kò dáríjì òun. Òun dẹ̀ ti ready for justice. DJ Babs J, ọ̀rọ̀ yẹn máa pín sí méjì. Bó ṣe wá sọ yẹn, Wùmí wá bẹ̀rẹ̀ sí ní gba bẹ́tì lórí ìyá Mohbad pé òun jẹ́rìí ìyá Mohbad, pé ó sì ń padà bọ̀ wá bá òun wípé àwọn, ẹ jẹ́ kí n kára mi mọ́, ó ní àwa ǹjẹ́ ìpá wa ní ń pè láti jọ ẹdún náà, ọ̀rọ̀ náà máa ń pa àwa náà láti justice. Abẹ́gbà mi ni àná náà ń pè àwa náà ní anti justice, wọ́n láwa ò fẹ́ jọ so lójú tí wọ́n ẹni àwọn.
Àwa ń pè wọ́n láǹtí justice.
Àwọn náà wá ń pè wá bẹ́ẹ̀.
Àwọn ó ṣe mistake.
Ok.
Uncle Justice lẹ́kọ̀ọ́ máa pè àwọn. Aláàjì, mo gbádùn yín o.
Akíní Sayọ̀mí Ọláyọrí jùlọ káàbọ̀ láti North Carolina. Ǹjẹ́ mọ̀ pé ètò pamílẹ́rìn ní ọ̀rọ̀ yẹn ni pé kíríàn Wùmí kí wọ́n tún mọ̀ pé àwa náà láti justice. So lójú tí wọn, àwọn náà wá justice yẹn.
Bẹ́ẹ̀ ni wọ́n, Aláàjì, wọ́n ń wá justice. Bá ṣe ń wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Kókó tó wà ní ọ̀rọ̀ yẹn ni pé ìyá Mohbad lòun ti ṣetán. Ó ní káwọn èèyàn dẹ́jọ́ torí Ọlọ́run, gbogbo bí wọ́n ṣe ń sọ pé òun fẹ́ lọ fògùn bàbá bàbá, ó ní kò sí nǹkan tó jọ o, wípé òun ti ojú ti ká òun dẹ̀ rí pé kọjá pé àlùkìyámọ̀ làwọn ọjọ́ láǹdì sí eléyìí, àwọn ọjọ́ tira àwọn station ni òun ó sọ ọ̀rọ̀, òun dẹ̀ fẹ́ lọ fẹsẹ̀ òun méjèèjì bẹ bàbá Mohbad pé kó jọ, òun ṣetán láti team pẹ̀lú ẹ̀. Ìyẹn jẹ́ yóò kan. Wùmí wá ń gba bẹ́tì lórí ẹ̀ pé òun jẹ́rìí ìyá Mohbad, ó ń bínú lọ́wọ́ ni, ó sì ń padà bọ̀. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé igi tá a bá fojú dín gbà mí, ó lè wólú yẹn, kó sì kó àyàn. Ẹ wá já sọ̀rọ̀ lórí bí Wùmí ṣe ni wọ́n ń padà bọ̀ àti bí ìyá Mohbad ṣe lóun ti ṣe tán. Ọ̀rọ̀ wá di bí kúló lóko bí pàkúté ni ìpàdé dojú ọ̀nà. Ẹ̀já gbọ́rọ̀ yẹn láti bẹ̀.
Aláàjì, ẹ ṣe gan-an torí wípé ọ̀rọ̀ yìí à ń pè lówè ní side ọ̀dọ̀ àwọn ìyá Mohbad.
Akí Mr. Aremu káàbọ̀ láti Houston, Texas.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ ṣe gan ni. Adékí Mrs. Ìyábọ̀ káàbọ̀ láti Manchester.
À ń pè ọ̀rọ̀ yìí léwè, ó ńlá.
Ó fẹ́ mọ ní aró nínú wàhálà ìtàlá.
Adé ń pè a máa tọrọ gáfárà lọ́wọ́ àwọn èèyàn wa. Lóòótọ́, most of them ti ń sọ pé ká má pay attention sí ìyá Mohbad. It's like wọ́n ní ẹ ó dàbí ìgbà tí wọ́n da ẹ tó ń divide mind wa.
Àná rárá rárá, ṣe rí, ẹ jẹ́ ká la kíní kan yára, ẹ má bínú.
Ẹ mo ń gbọ́ yín, Àlàjì.
Ẹ̀yin èèyàn, ṣe rí níta bá pè ní ìròyìn, mo ti sọ story kan rí lórí rédíò yìí nígbà kan tá a wà ní rédíò Nàìjíríà. Àwọn ọ̀gá wa, wọ́n ní ká lọ ìgbà yẹn làwọn onímọ́tò, àwọn National Union, wọ́n máa ń jàgbá yẹn, wọ́n wá ní ká lọ cover ìròyìn wa lọ́sànjọ́ yẹn. Ìgbà tá a débẹ̀, ọ̀gá àwọn tá a fẹ́ bá sọ̀rọ̀, wọ́n ti tilẹ̀kùn ọ́fíìsì ẹ̀ pa. Àdúdúdúdúdú àwa bá lédè kan, à ń láti padà sí ibi iṣẹ́.
Ibi iṣẹ́.
Ní gbogbo gbáyé, rédíò Nàìjíríà la wà. Ìgbà tá a wá débi iṣẹ́, báwa ṣe lọ jókòó sábẹ́ igi nìyẹn, àwa ń jàmọ̀dà lọ́dọ̀ ìyá rẹ̀ mú, torí ìyá rẹ̀ nǹkan bẹ́ẹ̀ tí ń jẹ́ ìyá rẹ̀ mú ní.
Ìyá rẹ̀ mú lójókòó yìí. Ìyá rẹ̀ mú bíbá yìí ní ẹ̀yìn tí.
Ìyá rẹ̀ mú sáfà wà lámọ́làdé tó ra drink lọ́wọ́ ẹ̀. Ìgbà tí Mr. Lekan jẹ́ àrí ọ̀gbẹ́dẹ, àwọn lọ́gá wa ń gbà yẹn, director of program, Wọ́n ní àwọn ọmọ gbọ́ ìròyìn kankan gbà tá a dé pọ́n, àwọn tan rédíò, àwọn ti túnẹ̀ láti ibi tán ti ń bọ̀. Kí ló dé tá a kà ròyìn? La bá sọ pé ẹni tí wọ́n ní ká lọ bá, ká fọ̀rọ̀ wá lẹ́nu wò, àbá ẹ wọ́n ní bá a ṣe bá a yẹ, ṣé kò ṣe ìròyìn nìyẹn ni? Ìròyìn ibẹ̀ náà ni pé nígbà tá a débẹ̀, àbá ẹ wo ẹ̀kọ́ tí mo kọ́ lọ́dún yẹn lọ. Wọ́n ní tá à ń pè ní ìròyìn, anything tó bá ti wá náà lè máa report. So ẹ jọ, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má sọ pé a gbọ́dọ̀ sọ̀rọ̀ kan mọ́, àbọ̀rọ̀ kan la gbọ́dọ̀ sọ. Gbogbo ọ̀rọ̀ sísọ ni. Ká lè máa láyéra wa náà la ṣe ń gbé wa.
Kó lè máa
kó lè máa yé wa, ká máa tàn mọ́lẹ̀ sí kókè o, a tó ti gbọ́ nǹkan báyìí o. Kí ni ká ṣe lórí ẹ̀ o? Eléyìí ló tún jáde o, ibo ni ká gbégbá? Àkàlẹ́ rò pé ọ̀rọ̀ eléyìí ẹ mọ̀jà sọ wọn eléyìí. Gbogbo ọ̀rọ̀ tó bá ti wá, sísọ ni. Afẹ́ sọ náà la ṣe gbé wa.
La ṣe gbé wá.
Afẹ́kẹ́ là wá lọ́yẹ̀ la ṣe mú wá. So anything tó bá ti wá, ẹ má sọ pé ọ̀rọ̀ kan ní ká máa sọ, ìkan ní ká máa sọ. Gbogbo ọ̀rọ̀ sísọ ni. Ẹ ṣe gan ni, ẹ̀yin ìyá wa àti bàbá wa. So ẹ má bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, ẹ tẹ̀ ti sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán lágbèrè Elédùmarè, torí ó máa ń ṣe àwọn kan bí ìgbà tó yẹ pé à ń sọ for fun, but a ti sọ láìmọye ìgbà wípé tẹ̀bárò bí bàbá Mohbad ń gbọ́ ètò yìí, bàbá ńlá rọ ni o. Tí wọn ò bá gbọ́ live, bàbá Mohbad mọ bó ṣe máa gbọ́.
Wọ́n á ti gbọ́ YouTube.
Wọ́n á gbọ́ YouTube.
Ẹ wọ́n mí sèrè.
Aha. So ọ̀rọ̀ díẹ̀díẹ̀ tá a bá mú wá, different opinion wa tá a bá mú wá, tá a bá pò pọ̀, táwọn náà bá ń ṣàjọ, òun làwọn náà ń lò.
Wọ́n tiẹ̀ náà máa tẹ̀lé mọ́ra àwọn QH radio.
Ká wá padà sórí ti ọ̀rọ̀ tó wà lẹ̀. Lóòótọ́, ìyá Mohbad lọ́dọ̀ tiwa, Alhaji, wọn ò tí máa jà fún justice.
Ìyẹn lọ́dọ̀ tiwa.
Lọ́dọ̀ tiwa, lọ́dọ̀ ṣé kí n sọ pé lọ́dọ̀ tèmi àbí kí n ní lọ́dọ̀ tiwa? Ẹ jẹ́ kí n lo lọ́dọ̀ tiwa.
Ẹ lò, torí pé ẹ̀yin ń gba ẹnu QH sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Pé for now, ẹ̀yin ò tí ì rí wọn pé wọ́n ń jà fún Ok, àwọn dẹ̀ ń push ara wọn pé fẹ́ jà.
for now, justice. pé àwọn ti Ready, àwọn ti fẹ́ jà.
But ẹ̀yin ò tí accept pé wọ́n ti ń jà.
accept pé wọ́n ti ń jà.
Ok.
Thank you. Ẹ láyé mo láyé mo ẹ ti
Àmọ̀là tẹ́ ẹ jẹ tẹ́ ẹ lẹ́ẹ̀jẹ́ ṣe ń padà bọ̀.
Kò sí wàhálà láyé. Tá a bá débẹ̀, àmọ́ báyìí máa.
Ebi lẹ fi ṣeré o, ìgbà bá débẹ̀, ebi ni ó tẹ̀lé.
Ẹ má worry, àwọn ìyá mi ò ní jẹ́ kébi pa mí.
Táwọn ìyá yín?
Àwọn ìyá mi.
So ẹ ti padà níyà.
Àwọn ọmọ mi, àwọn grandma àti.
Ni wọ́n gbé àmàlà wá láti Amẹ́ríkà, ni wọ́n bá gbé àmàlà.
Wọ́n máa gbé wá in terms of something.
Something.
Dáadáa mọ̀ pé obìnrin tó bá ti rí something yẹn.
Inú rẹ̀ ó rọ̀. Tómi bá ti rówó, owó rẹ̀ fẹ́ sọ.
Alájì, sẹ́rí, ìyá Mohbad ò tí ì jà fún justice lójú tèmi. Wọn ò tí fight fún, but lọ́dọ̀ tí wọ́n ti ń push. Ayi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ ní bíi ọ̀sẹ̀ tó kọjá náà ni, nígbà tí ọ̀rọ̀ court or no court, táwọn èèyàn dẹ̀ fi ní ká má wo side tiwọn and all those things. Mo dẹ̀ wo pé okay, fine, àwa ń fi gbogbo mindset wa agbélé bá ṣe máa gba justice, but ẹ má jẹ́ kó jú kúrò lọ́dọ̀ ìyá Mohbad, ẹ má jẹ́ kọ́kàn yín náà kúrò lára ìyá Mohbad. Ẹ má jẹ́ kí attention yín wà divided. But gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, wọ́n ní ìmí kéńkéń létí àwo gbẹ̀gìrì.
Tójú bá kú omi ní parọ́ fún yín, ọkùnrin kú mbẹ́.
The same strategy yẹn wá bọ́kàn ṣe ní kúrò ń bẹ̀ yẹn ní the same strategy káwárí ìyá Mohbad yẹn gẹ́gẹ́ bí ìmí kínkín yẹn.
For now.
For now.
Ó máa pẹ́ káwé tó believe pé wọ́n ti ready for justice. Wọ́n á máa fojú ọ̀tá wo onítọ̀hún ni. Ẹ mọ̀ bí ìgbà téèyàn mú bí ìgbà èèyàn mú wéèrè tí wòlíì fẹ́ di tó fẹ́ gbàdúrà.
Tó fẹ́ gbàdúrà.
Ẹ mọ̀ ara mọ̀ yẹjú báyìí.
Ká tẹ̀ tó wá mú yẹn kúrò mẹ́, ṣé mọ̀ pé tí mi mo ẹ ní Èkó, wọn ní wọn á máa ń ja pọ̀ṣẹ́, ẹ mọ́jọ́ ń tẹ́jọ́ pọ̀ṣẹ́.
Ẹ pè wá lọ́yìí.
Wọ̀ lọ́yìí, but inú ilé làwọn máa ń wà. Àwọn ìwọ̀n bí mi kí n bọ́ta lọ́wọ́ àwọn òbí tí mo ní ni á jẹ́ pé mo ti fẹ́ kú. Ìyá Jíde ò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́.
Ṣe wá rí pé tí àwọn kan bá ń bá wọn kan jà, tí wọ́n bá ti ń approach ara wọn, wọ́n á máa ṣe bí ìgbà táwọn ò rí ẹni tó ń bọ̀ yẹn o.
Tán approach ara
Wọ́n á máa ṣe bí ìgbà táwọn ò rí ẹni tó ń bọ̀ yẹn, but ojú wọn wà ń bẹ̀. But tí wọ́n bá ní chances láti súnmọ́ òun nìkan òun kọ́ ló máa délé ròyìn. The same thing also apply to Ìyá Mohbad. Ìyá Mohbad, ẹ má yẹ ká ọkàn wa kúrò ńbẹ̀, ẹ jẹ́ kọ́kàn wa wà ńbẹ̀, ká dẹ̀ focus lórí nǹkan tá à ń ṣe. Tá a bá focus lórí nǹkan tá à ń ṣe, tí ọ̀rọ̀ Ìyá Mohbad tó bá ti ń jọ tíhùn tá a fẹ́ kó dance sí, tó fi jẹ́ mẹ́ma jọ, then we know how bá a ṣe máa ṣe ọ̀rọ̀ tiwọn, torí mi ò lè sọ pé bóyá a máa gbà wọ́n mọ́ra because I don't know.
tó ti fẹ́ mọ̀ jọun tá a fẹ́, bá a ṣe Ẹ̀yin yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bá a fọkàn dé ọ̀rọ̀ yẹn, kẹ́ẹ̀dẹ̀ máa wo analysis DJ Babs J. Ìyá Mohbad ní bóun ṣe wà yìí, òun ọ̀kọ́ nǹkan tí yóò ṣẹlẹ̀ mọ́. Òun fẹ́ wá lọ fẹsẹ̀ òun méjèèjì kúnlẹ̀ fún bàbá Mohbad, kóun dẹ̀ bẹ̀bẹ̀ wípé òun ready láti join ẹ̀. Ó wá ní kẹ́ ẹ jọ̀ọ́ o, ẹ má fojú ọ̀dàlẹ̀ wo òun, òun mìnà òun ṣetán ni o, torí pójú òun ti là. Ẹ̀sìn yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun ni wípé Wùmí wá ń gba bẹ́tì pé ìyá Mohbad ó sì ń padà bọ̀ wá bá òun, pé àwa Wùmí pé àwa tá à ń béèrè fún justice, pé ó láwa là béèrè fún justice, pé òun gángan ló ń béèrè, ó lóun gángan ló ń béèrè fún justice, pé ìyá Mohbad ṣì ń padà bọ̀ wá bá òun. Ìyá Mohbad lóun ti ready láti lọ bẹ bàbá Mohbad, kó ń dẹ̀ declare ara òun pé òun ready fún justice. Ọ̀rọ̀ yẹn wọnú ara wọn, nǹkan tá à ń gbé yẹ̀wò nìyẹn. DJ Babs wa ń gbé ọ̀rọ̀ yẹn pé for now àwọn ò tí ì dára dé ń tà wọ́n pé bóyá ó ready, ṣùgbọ́n ẹ mọ̀ ìmí tíntín létí àwo gbẹ̀gìrì, bójú bá kúrò nínú ọkàn kìíní yẹn á sì wà ń bẹ̀ bẹ́ẹ̀ tí ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Alhaji, nígbà tí ìyá Mohbad tí wàhálà wọn ṣẹlẹ̀ tó bẹ̀rẹ̀ láti bíi 2 weeks or 3 weeks ago, lórí wípé ẹ Wùmí dà mí, ẹ kì í ṣe nǹkan tí mo deserve ló ń ṣe fún mi and all those things. Àwa wò pé next chapter tiwọn nínú ìwé tí wọ́n gbé dání fún wọn, ìwé tí wọ́n kọ fún wọn, ìwé tí wọ́n kọ fún wọn, next chapter wọn ni wọ́n open yẹn. But tabatúnika tún wò ó sìn, ó ti ń lọ a little bit deeper, ó ti ń lọ deeper. Tó bá dẹ̀ ti ń lọ deeper yẹn bẹ́ẹ̀ yẹn, these people can do and undo. Lóòótọ́ ní tójú ìyá Mohbad bá rí kọ́ fara mọ́ àwọn fúnra wọn ló ti fọwọ́ ara wọn fà from day one. But ẹ wá jẹ́ ká farabalẹ̀, torí a lè believe pé bóyá sẹ́mọ̀ gbogbo wọn pariwo pé wọ́n múlẹ̀, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Lóòótọ́, fine, anything can happen. Ìyá Mohbad náà lè ti gẹ́gẹ́ bí ba ṣe ń tún sọ náà, ìyá Mohbad mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ti narrate díẹ̀ fún bọ̀, kò kíní kan kíní kan, ó ti mọ gbá, ó ti gbà wo ṣẹ́rí tó mọ̀ yẹn. Lóòótọ́, ẹnu ẹ̀ láti máa gbọ́ tá a bá farabalẹ̀.
Tá a bá farabalẹ̀, ìyẹn tó bá ready.
Tó bá ready, òun náà ni mo ṣe ń sọ wípé nísìn àti lè declare pé bóyá, nítorí èmi ò mi ò tí ì rí pé wọ́n ti ready àti fight fún justice, but wọ́n kàn try láti force.
Ok, ọ̀rọ̀ yìí sẹ́yìn, ọ̀rọ̀ yìí sẹ́yìn, ọ̀rọ̀ yìí ti yé mi báyìí.
Wọ́n force pé káwọn èèyàn lè mọ̀ pé Wọ́n fẹ́ join winning team, wọ́n fẹ́ fight pé wọ́n fẹ́ já ní àwọn tó jẹ́ wípé wọ́n ń jà fún ọmọ àwọn.
wọ́n fẹ́ join winning team.
But èmi kàn fẹ́ ká mọ̀ wípé ìyá Mohbad ò ṣe in the right way because àwọn fẹ́ call attention. Ẹ jẹ́ kí n máa là á straight, ìyá Mohbad fẹ́ call attention káwọn èèyàn lè rí wípé àwọn ń jà. But ìgbà táwọn àkọ́kọ́ máa bẹ̀rẹ̀, àwọn ò call for attention, àfẹ́sìn tá a gbé dání ni. Kó tó wá di táwọn èèyàn accept ń sìn.
Alẹ́ nìkan ní Mohbad ló ní rédíò wa. Mo ní à
Kí ló dé Mohbad ń jẹ́ kí wèé ṣì.
Mo ní kí ló dé fi sọ bẹ́ẹ̀? Wọ́n náà rí i pé ńgbà tí Mohbad ti kú pé adìdí gbé rédíò lẹ́ fún Mohbad ẹ mo láti ṣàdéhùn yẹn láti bẹ̀rẹ̀.
Láti bẹ̀rẹ̀ ni.
Ọlọ́mọdé àṣẹ ọ̀rọ̀ sọ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà táwa fi ṣàdéhùn, àwa rò pé kò lè ju 2 weeks lọ.
2 weeks, 3 weeks.
Tá a fi rí ìdájọ́ òdodo labádọ́kẹ́ o, rédíò wa o, gbogbo àwọn ètò wa, a máa bèsè lórí justice fún Mohbad. Àfi bá a ṣe wọnú ẹ̀ láti gbà yẹn àti wákàtí jáde.
Kẹ́lẹ́ bá mọ̀ pé kinní gan ẹ ti àwọn tí wọ́n bá wa bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, wọ́n mọ àwọn programs tá à ń ṣe.
Bẹ́ẹ̀ ni, wọ́n mọ̀ àwọn gbogbo àwọn ọ̀rọ̀ òṣèlú.
Àmọ́ because of àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí lórí ọ̀rọ̀ Mohbad, tàtí ẹ̀ ti decide wípé n ta fẹ́ base lé lórí within that period, táwa believe wípé a ní pẹ́ lórí ẹ̀, òun ló ti gbé wa di bá a ṣe wà yìí. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé we are on the true fight, a dẹ̀ wà lórí òdodo and on the true cause náà dẹ̀ là ń fight fún. Torí gẹ́gẹ́ bí slogan wa ni, "Justice for Mohbad is justice for all." Kí wọ́n padà sọ́dọ̀ ìyá Mohbad. Ìyá Mohbad ò need láti call attention anybody láti jẹ́ kí wọ́n mọ̀, káwọn èèyàn mọ̀ wípé ẹ wọ́n need the justice, ẹ àwọn náà fẹ́ jà fún justice. Ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ kẹ́ máa ṣe nǹkan tẹ́ ẹ̀ ń ṣe lọ, kẹ́ wá wò bóyá attention àwọn èèyàn ní lọ sọ́dọ̀ yín. Ìdí tí mo dẹ̀ fi ní àwa tá à ń fight for justice for Mohbad ká pè kí a farabalẹ̀ lórí ọ̀rọ̀ ìyá Mohbad ni wípé lóòótọ́ a ti rò bóyá kò ní pé bóyá ó ti ń jọ game látọ̀dọ̀ wọn. Wọ́n fẹ́ wá plant ìyá Mohbad padà sọ́dọ̀ ìyá bàbá Mohbad kó lè máa fún ọ ní information, which that plan is still on course, ó sì wà ńlẹ̀. Alhaji, kò tí ì yẹ because gẹ́gẹ́ bí mo yẹ sọ, mo ní mi ò tí believe pé ìyá Mohbad bóyá ó fẹ́ jà fún justice ni.
Ẹni For now ẹ̀ yóò ti.
Mi ì tí believe, but tí a bá farabalẹ̀, tí ó bá jẹ́ pé a fún ìyá Mohbad ní little attention, ta believe pé she doesn't deserve it from us, wọn deserve ẹ̀, wọn ṣe kinní kan, ṣé mọ̀ pé nǹkan míì náà lè tẹ̀yìn ẹ̀ bọ́tà.
Wà á tá kàn rò pé àwa dẹ̀ rò pé kò serious ni.
Kò serious ni.
Bóyá ó dẹ̀ wá serious.
Bóyá ó dẹ̀ wá serious. Ibi tí mò ń mọ̀rọ̀ lọ gangan náà nìyẹn o, wípé at the end of the day, àwọn tí wọ́n ń pe àwa
Ó yé mi. Ìyẹn ni pé bá a bá ṣe gbọ́kàn sí, ká má dijú tán, ká má dijú tán, a kàn lè jẹ́ kí percentage pé a believe ẹ̀ kó high.
Kó high.
A lè fún níbi 80% to 20.
Bẹ́ẹ̀ ni.
Ká wá máa fẹ́ gbójú kan wò pé àbí woman ìfẹ́ serious ni.
Torí ibi táwọn ò ti count wọn serious, ṣé mo pé àwọn opposition náà ti ń rí wípé ó dà pé wọ́n tí woman yìí ń gbé àti lose ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni. Wọ́n wá máa rò pé
But wọn ò tí ì fún ní more attention.
Wọ́n máa rò pé kọ́lọ̀ má jẹ́ ká wá fún látẹ̀ṣẹ̀.
Káwá fún látẹ̀ńṣọ̀n, so kọ́ tó fún
Kó lè bá a bínú padà.
Kì í tẹ́ ṣe bíbínú padà, tẹ̀bí tó bá ti bínú padà dà. Alhaji, àwọn ò fún látẹ̀ńṣọ̀n. Ọ̀hún yẹn wọ́n ti rí wípé wọ́n ò tí ì fún látẹ̀ńṣọ̀n, but ibi tó máa já sí, tó bá padà fún látẹ̀ńṣọ̀n, àwa ló máa bá. Ẹ jẹ́ ká silent ẹ̀.
Àná òun gan wá lóun ti ready. Inú bó ṣe ń sọ, kápò serious.
Ẹ òun náà ní but,
Kápò serious.
Ká gbó serious. Òun ni mo wá ń sọ wípé káwa tá à ń jà fún justice for Mohbad, Ká má díjú tán, torí tá a bá díjú tán,
Ká má díjú tán. Nǹkan lè bàjẹ́.
Justice méjìlá máa padà tún máa wá. Ẹyọ kan láṣì wà lẹ́nu ẹ̀ fọdún kan yìí.
Wọ́n sì ń ta bá ń jà bí kakúkọ.
Bí kakúkọ tó bá silent ẹ̀, nínú ẹ̀ náà láti máa sọ pé ẹ justice for Mohbad, justice for ìyá Mohbad. Ọlọ́run má jẹ́.
Àwọn òjì ẹ̀ ní pariwo
Because at the end of the day, a máa fẹ́ mọ kí ló wá fa okùn, kí ló ṣe okùnfà. Àbí nǹkan tí mo sọ yẹn, à ń jà fún, a sì wà lórí cause Mohbad. Then at the end of the day, a máa sọ ibẹ̀ náà láti máa sọ pé ẹ kí ni tó wá ṣe okùnfà.
Kódà ìléròjọ́ nǹkan pa ayé mú. Àwọn òjì ẹ̀ léròjọ́ nǹkan pa torí ilé gẹ̀ẹ́nu ti ń ta wá.
So n tá a máa try láti ṣe náà ni pé ẹ jẹ́ ká fún ya benefit of doubt, ó wà nílẹ̀, but ìyá Mohbad need láti ṣe more on her own láti prove wípé àwọn ò sí pẹ̀lú àwọn Wùnmí mọ́, torí ọwọ́ tí wọ́n wà yìí sìn, wọ́n ti lórí ọwọ́ tí wọ́n wà yìí, Wùnmí ti believe wípé ìyá Mohbad sì máa padà wá sọ́dọ̀ òun. Bóyá lóòótọ́ o, bóyá irọ́ o, ìyá Mohbad serious o, ìyá Mohbad ò serious o, bóyá is a plan thing o, torí pé Wùnmí ti mọrú àwọn nǹkan, àwọn game táwọn ń play.
Lòun náà ṣe dúró nídúró wípé òun mọ̀ pé ìyá Mohbad ò lè ṣe bẹ́ẹ̀. 85% iṣẹ́ yìí, mo fún ìyá Mohbad ní 85% iṣẹ́ yìí torí wípé ọwọ́ wọn ní iṣẹ́ tó pọ̀ wà láti ṣe.
Láti ṣe torí Ó láwọn tí wọ́n gbọ́ tán dẹ̀ fojú rí báyìí tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́.
lórí ẹ̀. Ó lè ràn wá lọ́wọ́. Àwọn nǹkan yẹn lẹ́yìn wọ́n need. Tó bá jẹ́ wípé wọ́n fẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ ìyá Mohbad fẹ́ lọ bẹ bàbá Mohbad, èmi ò ní pé kó má lọ. Torí ọ̀rọ̀ ọkọ àtìyàwó, it's not kìíní. Lóòótọ́ wọn ò sí pọ̀ mọ́, but ẹ gbàgbé, ọmọ ti wọ̀, ojú wọn ti ká, gbogbo ẹ̀ ti kánsìn. The best thing náà ni pé bàbá Mohbad, lóòótọ́ àfẹ́ra wa mọ́, àṣegbà àṣàwò jọ, ó láwọn kankan tí mo fẹ́ sọ tó dẹ̀ need urgent. Tí bàbá Mohbad gan ò bá lè lọ, like tó kọ́ lọ rí wọn personally or something, the best thing náà ni pé, ok, bàbá Mohbad, ẹ wá bóyá means and ways tó máa fi meet àwọn lọ́ọ̀yà yín, tó máa fi táwọn náà máa fi narrate báyìí bàbá Mohbad ò bá tiẹ̀ ní síbẹ̀, tó máa narrate the little tí wọ́n mọ̀ fún àwọn lawyers wọn. Then ayé ti di into easy, phone rè, voice recording wà. Ìyá bàbá Mohbad, èmi ìyá Mohbad mò ń sọ̀rọ̀, kó lè bá mọ̀ pé kíní báyìí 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 ló ṣe jẹ́, báyìí ló ṣe jẹ́, báyìí ló ṣe jẹ́. Mo máa ní láti meet lọ́ọ̀yà ẹ̀. Ok, but tó bá wò pé bóyá o ò tí believe mi gẹ́gẹ́ báwọn fans náà ò ṣe tí believe.
Àti látàrí wà tèmi gan ti wù tèmi náà mọ̀.
Látàrí tí mo ti Tèmi náà mọ̀. Ok, àwọn àṣírí báyìí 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 ni mo fẹ́ sọ fún ẹ, jọ.
Ní jẹ́ kí n wá pàdé àwọn legal team.
Legal team ẹ, àbí tó bá dẹ̀ mọ̀ pé bóyá kì í má meet anybody, voice note, voice record mi lélẹ́yìí, ẹ lọ gbọ́, but ẹ bá ní mi in personal, Ẹ pè mí.
Ẹ pè mí. Àmọ́ tí mo sọ yìí, ẹ máa gbé káàkiri.
Ẹ máa gbé káàkiri, simple, Alhaji.
Káwọn náà wá rí i pé ah, evidence lára o.
Very simple.
Ok, ẹ jáde lè ṣe.
So ibẹ̀ yẹn láti máa mọ̀ wípé ìyá Mohbad is serious. Ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kejì.
Ẹ jáde lè ṣe kíbla náà yín tá a lò náà lágbè padà.
Torí
Àti dá padà, àti dá padà bẹ́ẹ̀.
Yẹ́n náà
Ẹ jáde lè ṣe Kibla Time. Ẹ̀yin tí ẹ fẹ́ lọ sí Saudi Arabia, bóyá ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe umura àbẹ́yìn tẹ́ fẹ́ lọ ṣe hajj, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín nípa umura December àti umura tinú àwẹ̀ tó fi mọ́ hajj ọdún tó ń bọ̀, wípé ẹ tètè pé àwọn káwọn ó bá yín kọ orúkọ sílẹ̀, torí hajj tó ń bọ̀ tó máa wọ́n, ṣùgbọ́n wọ́n lẹ́yìn tẹ́ ẹ bá tètè forúkọ lẹ̀ ń sìn, kò ní affect yín. Tẹ́ ẹ bá fẹ́ lọ sí umura December, umura inú àwẹ̀ àbí hajj ọdún 2025 tó ń bọ̀ yìí, alájì tuntun, alájà tuntun, bóyá ẹ fẹ́ ràn yẹn ní abẹ́yìn lẹ fẹ́ lọ, ẹ tètè pé wọ́n léṣe Kibla Time pé kán bá yín kọ orúkọ yín lẹ̀. Wọ́n ní gbowó pé ẹ fẹ́ forúkọ sílẹ̀ o, ṣùgbọ́n tó bá dásìkò gbà tẹ́ bá fẹ́ lọ, owó tẹ́yìn máa san máa kéré. Ẹ já gbọ́ ìpolówó wọn.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ náà ní ti gbọ́ yìí, nọ́mbà wọn rèé níléeṣẹ́ Kibla Time. Nọ́mbà tẹ̀lé fi báyìí tó níléeṣẹ́ sọ̀rọ̀ òun lélẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó a ti ṣojú òpó lẹ́ báyìí, gbogbo ẹ̀yin ará lé, ṣùgbọ́n fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé ni, ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò ni pé Ọ̀rọ̀ kan tó jáde níbi tí ìyá Mohbad ti ní òun ti ṣetán o láti lọ́ọ́ fi ẹsẹ̀ òun méjèèjì kúnlẹ̀ bẹ bàbá Mohbad, kóun dẹ̀ declare support fún bàbá Mohbad pé òun ṣetán láti join justice, àti pé nǹkan tí bàbá Mohbad bá ń sọ ló ṣẹ́kù tí òun á máa ṣe. Wùmí dẹ̀ sọ pé òun jẹ́rìí rẹ̀ pé bó ṣe ń bínú lọ yẹn sìn, Wùmí ló tún máa padà. Èwo ni ká tẹ̀lé nínú gbogbo àwọn ọ̀rọ̀ yẹn? Ó nìkan tí à ń gbé ẹ̀ wò. Hello sir. Ọlọ́wọ́ bọ́tìnì tiwa nìkan ṣoṣo, ọlọ́wọ́ bọ́tìnì wa.
Pàápàá.
Àwọn nìyẹn tó kí wọlé ké nìyẹn gbogbo bẹ́ẹ̀ ṣe kí mi lẹ́ẹ̀kan tẹ̀lé kí mi kan ìyàwó mi ojú owó. Mọ̀nà máa gbé, màá pè yín o, ilé tí mo fẹ́ lọ yìí, ká jọ lọ jàmàlà fọ́jọ́ 2.
Ẹ ṣeun, ẹ já lọ sórí ọ̀rọ̀ yẹn, ẹ bá wa wòye sọ̀rọ̀ tá a gbé wá yẹn.
Kódà alájì máa ṣe ní pápákọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun.
Kéré obìnrin tó ń pè ní ìyá Mohbad, ó dàbí èpè kò mọ̀ wá, kò mọ orí ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún wa. Ọlọ́pọlọ pípé ni àwa, à ń ṣe mùmú bíi titi ẹ̀. Títí di bí mo ṣe bá ń sọ̀rọ̀ yìí, apààyàn ni mo sì ka obìnrin yẹn sí. Apààyàn tó tún pa ọmọ ẹ̀, tó mọ kú tó pa ọmọ ẹ̀ tí ò dẹ̀ sọ. Even gan, tó bá kù ìṣẹ́jú kan fún un láti lọ bá bàbá Mohbad fóun kúnlẹ̀, òun bẹ bàbá mi ní parọ́ fún yín. Àwa fans for Mohbad ká máa sọ ọ̀rọ̀ ẹ lórí afẹ́fẹ́ kó tó di bí pé bàbá Mohbad máa fẹ́ tiẹ̀. Lóòótọ́ tọkọtaya ni wọ́n fún tẹ́lẹ̀ ní kò ṣe nísìnyí. Tọkọtaya ni wọ́n tán jọ bímọ fúnra wọn tẹ́lẹ̀ ni kò ṣe nísìnyí. Tó bá fẹ́ nǹkan yẹn, ìgbà tí kò ti pa ọmọ yẹn lójú ẹsẹ̀ ló yẹ kí obìnrin kó ti jáde, ó ti ṣàlàyé ikú tó pa ọmọ yẹn. Ṣé rí, òun fẹ́ dìde, òun ṣe tán láti tẹ̀lé justice, òun ṣe láti ṣe justice gbọ̀ngàn fún ọmọ yẹn. Òun ṣe pé ajókòó kan ṣá máa sọ bẹ́ẹ̀. Mo sọ̀rọ̀ kan níjẹta máa mo náà tó lè help obìnrin ni pé ilẹ̀ mọ́ ọjọ́ ọjọ́ kejì, ó dẹ̀ jáde, ó dẹ̀ pé gbogbo ayé pátá, ó dẹ̀ ṣàlàyé ikú tó pa ọmọ yẹn, ipa tí ìyàwó ṣe kó lórí ikú Mohbad, ìyá Mohbad á sọ ipa tí àdúrà kó, ètò pípé ọmọ bí yẹn tó lórí ipa á sọ ipa tó kó tó fi tẹ̀lé mi tí ìyá Mohbad tó fi ọmọ ẹ̀ tó kú tó fi tẹ̀lé Wùmí ogun bá sọ fún tí ìwọ tó fi pa ọmọ ẹ̀. Òun ṣe pé mo ṣe tán, mo fẹ́ lọ kúnlẹ̀ kí n bẹ̀ jáde Mohbad. No, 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 ìyẹn ò ṣe. Ṣé mo kó jáde ní court, ọ̀rọ̀ ẹbí àwọn ni wọ́n jẹ́ káwọn lọ sílé káwọn lálẹ́ díẹ̀ ló ẹbí yóò fowó ni. Tó bá lóun mọ bóun ṣe lè mú bàbá Mohbad, kò ń ṣe bí eléyìí o. Bàbá Mohbad kan má gbà láàyè tó di pé bàbá Mohbad máa gbà láàyè, kó kọ́kọ́ jáde, kó pariwo fáwọn èèyàn wípé òun ní òun lòun ò jẹ́ kí Mohbad kó justice, òun ò Wùnmí, Yahusha àti èpè tó ń pè ládùúrà yẹn. Ó dídì ka orúkọ gbogbo wọn pátá jáde pé àwọn làwọn ò jẹ́ kí Mohbad kò rí justice. Nígbà tó bá jẹ́ pé ìyá Mohbad ti dìde, ọba Elégùṣì kò lè ní káwọn ọlọ́pàá dìde kó máa lọ gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kiri tó ń dìde fún anti-justice for Mohbad. Ó rọrùn láti mẹ́ṣin dódò gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Kò ń ṣe tipátipá ni. Ẹṣin bá máa mú mi bí ò ní mú mi. Tó bá ti dóde, tó ti dódò tán, ó máa mọ̀ bóyá òun máa mú mi. Tó bá dẹ̀ ní mú mi, ó ti yé olówó ẹ̀, olówó ẹ̀ máa dá padà sílé. Ó ń ṣe by force. Bó bá wù kó padà lọ bá wù mí, bó bá wù kó má padà lọ bá wù mí. Ọjọ́ ayé ẹ̀, ọjọ́ ọ̀la ẹ̀ ló ti bàjẹ́ mọ́ lójú yẹn. Ṣùgbọ́n nǹkan kan ṣo tí àwa fẹ́ nìyí, àwa tá a dìde fún justice for Mohbad, tá a jẹ́ fans, àwa la ṣì máa sọ fún bàbá Mohbad Nítorí gbogbo bá a ṣe ń ṣètò kọ̀ọ̀kan tá a sọ fún bàbá Mohbad pé bọ̀dọ̀ ṣe tí bàbá Mohbad ṣe ń gbọ́ ẹ̀fọn mọ́ òlò, ó sì ń dára. Ọgbọ́n inú títí wọn náà làwọn náà fi tọ̀ tó fi ń gún régé fún wọn. Ìyá Mohbad bá ti ṣe tán, ó máa jáde síta ni. Kò dẹ́ ṣe pé kó lọ kúnlẹ̀, kó lọ bá bàbá Mohbad pé ẹ kí bàbá Mohbad kó jọ, kó má jẹ́ kí Darosha ṣẹ̀wọ̀n, tàbí kó má jẹ́ kí Wùmí ṣẹ̀wọ̀n, tàbí kí bàbá Mohbad jọ, kó má jẹ́ kí èpè kó ṣẹ̀wọ̀n. Bàbá ńlá rọ̀ ikú tí gbogbo wọn wọ́n fi pa Mohbad pátápátá, ó ti di dandan. They must pay for it.
Ìka tó bá ṣẹ̀ ní kọ́ba ó gé.
For it. Kí lẹ́ sà?
Mo ní ìka tó bá ṣẹ̀ òun ní kọ́ba ó gé.
Ìka tí ọba tó bá ṣẹ̀, ìka tó bá ṣẹ̀ òun ni kí ọba kó gé. Tó bá ti wá jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa wá dìde, wọ́n á lọ bẹ̀bẹ̀ fún wa lọ yọ wọ́n. Ọba gbọ́dọ̀ kọ́kọ́ gé ìka yẹn dànù.
Ok, ẹ ṣé gan ni.
Bá ṣetán, bá ti ṣetán pé jẹ́ Mohbad, ó jáde kó sọ fún wa gbogbo ikú tó pa Mohbad pátápátá, ó sọ fún wa. Gbogbo ọ̀nà tó gbégbá yẹn, ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí ni àgbà. Ẹ ṣe ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan sir.
Ẹ kú ètò.
Mr. Adeyemi Babson, ẹ káàbọ̀ láti Ìkòròdú. Yes. Hello ma.
Ẹ lọ, ẹ ká lé ọ.
Ìyálóde tiwa nìkan ṣoṣo.
Àwa nìyẹn o. Ẹ kálẹ̀, ẹ kú iṣẹ́ o, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí
Ẹ káàbọ̀
Ẹ kú àtàárọ̀.
ètò màmá mi. Yes ma.
Mo kí everybody o.
Ẹ pẹ̀lẹ́
Ṣé rí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ tí ọlọ́wọ́ bọ́tì ń sọ, ó ní correct correct o. So yes now, tí ìyá Mohbad bá mọ̀ pé òun ti ṣe tán, òun fẹ́ join the justice for Mohbad, because another inquest ó ń bọ̀. Gbogbo àwọn tó ń dẹ̀ pè sí inquest ní last time, wọn ò wá. So òun fúnra rẹ̀ àṣeyá ọmọ, another inquest tó ń bọ̀, kó lọ kó sọ fún jọ́ọ̀jì wípé ọmọ mi, mo mọ nǹkan tó ṣe, ẹni báyìí ló ṣe nǹkan kan fún ọmọ mi. Kò ní ìdí kó bẹ bàbá Mohbad. Ibẹ̀ yẹn ni bàbá Mohbad gan máa ti bẹ̀bẹ̀. Kò ní ìdí kó lọ máa wá wọn, gbogbo àwọn yẹn àwáwí ni, kì í ṣàrẹ ẹran. So kò ní ìdí ẹ̀, because kò sí ẹni tí ẹni torí bọ́n ṣe wà àgbàlagbà ni àwọn náà, wọ́n mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Kò sẹ́ni kankan tó máa kọ́ wọn. Yes, wọ́n mọ̀ nǹkan láti ṣe. Wípé yẹn mo fẹ́ lọ bẹ bàbá Mohbad yẹn, mo fẹ́ lọ ṣe kinní kan yẹn, kò sẹ́ni tó wọn kò sẹ́ni tó ní ìdí gbogbo wọn yẹn. Ah, kò tẹ̀ sẹ́ni tó ní ìdí bàbá Mohbad gan, à ń advocate fún wọn, wọn ò ní ìdí ẹ̀. Wọn ò ní ìdí ẹ̀, because now ìgbà tí àbúrò ẹ̀ jáde ìyẹn Fọláṣadé tó sọ pé òun fẹ́ join ní justice for Mohbad, now ìgbà tábúrò ẹ̀ lọ sí kóòtù tó dé, nǹkan míì ló tún sọ jáde lẹ́nu. So àwọn people yẹn, wọn ikùn wọn tí wọ́n máa ń jẹun sí, wọn ò mọ nǹkan tó wà nínú ikùn wọn, ìsọkúsọ wà lẹ́nu wọn. So tó bá ti ready wípé òun fẹ́ join bàbá Mohbad, òun fẹ́ wá justice fọmọ òun, kò ní ìdí gbogbo wọn yẹn. Ọ̀rọ̀ ẹyọ kan ti tó. Iná inquest ń bọ̀ ń sìn, kó múra, kó dẹ̀ tẹ̀lé wọn lọ, kó wọlé. Ẹ jọ wá dájọ́, èmi nìyá Mohbad, ẹ ṣàmọ̀ ìyá àsìkò báyìí, àsìkò báyìí, àsìkò báyìí, nǹkan tó ṣe ọmọ mi ní àsìkò báyìí, àsìkò báyìí. Ìyàwó ẹ̀ sọ fún mi pé nǹkan dẹ́ lọ pé ìyàwó ẹ̀ wá kí n takò wípé òun ló ṣe báyìí, lágbájá báyìí. Lóòótọ́ àbúrò mi wà bẹ́ẹ̀, ó ṣe báyìí, wọ́n ló òun ló ṣe báyìí. Ọmọ mi wà bẹ́ẹ̀, kò sí nǹkan tọmọ mi ṣe. But ẹni tó ń ṣe nǹkan tẹ̀ ń wá gangan òun lélẹ́yìí. Bàbá Mohbad ò ní ìjẹ̀bẹ̀. So gbogbo wa ọmọ kẹrin kì í ṣe ọmọdé, àgbàlagbà ni wá, àdẹ̀mẹ̀tọ́. So nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Kò nídìí kó máa sọ pé òun wá ìyá bàbá Mohbad kiri, òun wá àwọn ó kàn lè lọ sọ ní, ó dẹ̀ lè lọ bá àwọn lọ́ọ̀yà bàbá Mohbad kó ṣàlàyé fún wọn. Tó bá dijọ́ inquest kọ́ pé kó tuntun wá sọ níwájú adájọ́. Ìyẹn ti da. Kò nídìí láti máa wá bàbá Mohbad kiri. Bàbá Mohbad ò sọnù, bàbá Mohbad ò dẹ̀, bàbá Mohbad ò bàjà. Ó yẹ kó rí ẹ̀ pé ó mọ̀ pé anything tí wọ́n bá ti ń sọ fún bàbá Mohbad, tó máa ní ìyá Mohbad yìí kìíní, á ní ọ̀rọ̀ ìyá Mohbad yẹn kẹgbẹ́sẹ̀gbẹ́ kan.
Àbọ̀ wá bá ní.
Náà àbọ̀ wá bá ní nǹkan tó máa ń fèsì nìyẹn. Ìyẹn ni wípé àkàrà ìyá ìsìnkẹ́lì Ká fi ẹnu adákẹ́ nìkan tó yẹ bàbá Mohbad máa ń sọ nìyẹn. Tó ti yẹ yín. So a ní ìdí gbogbo wọn yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó ń fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ nìyẹn. Simple as, simple as ABC, kó lọ sọ́dọ̀ lọ́ọ̀yà wọn. Nǹkan tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ ní mo dẹ̀ ní evidence mi ní evidence mi lè tẹ bá lọ sí inquest ní ọ̀dì tẹ́ ń lọ yẹn, ẹ pè mí kí n tuntun wá tún sọ. Ó ti tán, màá dẹ̀ sign ẹ̀, ó ti tán. Tó gbogbo eléyìí tó fẹ́ bẹ bàbá Mohbad yẹn, wọn ò ní ìdí ẹ̀.
Wọ́n ní dẹ̀, wọ́n ní dẹ̀.
Bàbá Mohbad ní wọ́n ọ̀wọ̀n tó dẹ̀ wà yín sí kí bàbá Mohbad má tiẹ̀ fún ní, kọ́ má tiẹ̀ fún ní audience, kọ́ má fún ní advantage láti bá wọn sọ̀rọ̀. Torí pé àwọn people yẹn, ẹ lè trust wọn. Èèyàn trust wọn, àfámìlà yẹn, èèyàn lè trust wọn. So lóòótọ́ tọkọ-tìyàwó ni wọ́n bímọ fúnra wọn. Wọ́n ní òwò tí ọmọ bá ti wò ó ti dòwò kúta, but tí òwò yẹn téèyàn bá ní pé ìyàwó yẹn àbí ọkọ yẹn aláburú ṣe sílá ni, kéèyàn fèsì ọmọ ẹ o. Yes, mi ò lè ti torí pé òwò kan, ọmọ kan wọ inú òwò kan, ní obìnrin kan, òwò kan wọ inú òwò kan, kọkùnrin kan kó máa tẹ̀lé obìnrin kan tó fẹ́ gbẹ̀mí ẹ̀. Ìyẹn ò ṣe pé a bímọ fúnra wa o. Oníkálukú pẹ̀lú gbèsè ayé ẹ̀ nítorí tó bá ti kú ti kú náà nìyẹn. So bẹ́ẹ̀ bá jẹ́ kán pa òun, problem èèyàn ni. Ṣe ti ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
So bó ṣe wà nìyẹn, jẹ́ fi platform lẹ́fẹ̀ẹ́ lómi.
Ẹ ṣe gan ìyálòdì wa.
Ẹ ṣé gan mà.
Ẹ ṣe gan ni mọ́mi.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbọ́.
Tí n bá ti rí call yèyé o, tí n bá ti rí call yèyé òkè báyìí, àyà mi máa ń já ni. Yèyé òkè á ti ẹ̀ sòfin kan, aṣòfin kan lẹ́yìn yín gbà tẹ́ ẹ̀ sí mbẹ̀.
Aláàjì.
Ṣé ń gbọ́ mà?
Ọlọ́run ṣe network ìjọkọ́ gbọ́.
Yèyé òkè, ṣé ń gbọ́ mà?
Mo ń gbọ́ yín.
Aṣòfin kan gbà tẹ́ ẹ̀ sí mbẹ̀ mọ́, á ní máa sọ ọ́ sí ju yín.
Ok, kí ló fi yẹn o?
Àfẹ́ àfi àyè lẹ̀ fún ẹnikẹ́ni láti kí anybody nínú wa. Ayọ̀dá yín, ẹ mọ̀ kí wa.
Aláàjì ò lè. Aláàjì ò lè bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣe mà.
Tí ìbá kí gbogbo èèyàn máa ń kí Aláàjì.
Ah, ẹ mọ̀ kí mi náà ẹ̀gbọ́n gíráfẹ́, ẹ mọ̀ bribe mi.
Adúmọ̀dán. Eyín fún jọ.
Ẹ mọ̀ ee fúnjọ owó, ẹ mọ̀ bribe mi.
Eyín mi tóbi.
Ibẹ̀ lẹ́ẹ̀dọ̀ pé àwọn onísọ́dọ̀ àjùfẹ́ adóyin ló wà mí kan.
Aláàjì, honestly.
Ẹ ṣe
Ìgbà mi lè máa rántí ẹ mọ kó tó ṣẹlẹ̀ last week. Mo kàn rántí yín ni n bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn.
bẹ́ẹ̀.
Ọkọ mi bá jí mi pé mo rẹ́rìn wá láti ojú oorun ní ṣé nǹkan mi ò sí ń bẹ́.
Kódà mo ti sọ fáwọn ẹ̀pẹ́ tí n bá wá sí UK, ń gbádùn tán yányán ni.
It was like, honestly, honestly.
Ah, ń gbádùn.
Ẹ pẹ̀lẹ́, God bless you. Mo kí gbogbo lé.
Yes
Yes ma.
Mo kí
ma.
Àwa ni o,
Àdùkẹ́, eyín fún jọ̀wọ́ ìbàdí àrùn olórí láàfin, ọ̀kan
àwa ni o,
Ọ̀tọ̀ ẹgbọ́n tán.
láwọn, ọ̀kan láwọn,
àwa ni o.
Ẹ̀gán kan tí ẹ rí kan tí ẹ rí.
Èmi nìkan tó.
ọ̀kan láwọn,
Hey.
oní iyùn ẹdẹ ẹgbẹ́ sọ́run, very good.
Ah,
Oníyùn kìíní.
God bless you all.
I love you,
Oníyùn kìíní.
Ẹ ṣé gan.
mommy.
ah. Ṣé ẹ rí tẹ́ ẹ dálẹ̀ báyìí?
Mal.
Ṣé ẹ rí tẹ́ ẹ dálẹ̀ báyìí?
Uncle Jide Babs, mo correct this time.
Yes ma.
Ẹ ṣé o, God bless you. Mo kí gbogbo lé, mo kí àwọn tó ṣe tàtà, àwọn tó tún máa pè náà.
Amen. Yes. Àmì o.
Lágbára Olúwa, adùn ní gbẹ̀yìn ewúro, adùn ló máa gbẹ̀yìn gbogbo alágbára Olúwa.
Yes ma. Àmín,
Àmì o.
Àní rí
àmín,
Àmì o.
àdẹ̀ ní rí bàjẹ́. Ní fámílì aláyọ̀ yìí, ayọ̀ ayọ̀ ló máa jẹ́ tiwa lágbára Olúwa.
àmín.
Ẹ ṣé gan, God bless you. Ṣé rí Abọ́sẹ̀dé ní tèmi tó yẹ yín ṣe mọ̀ tí n bá báyọ̀ jà ẹ tí n bá tún rí òdìkejì, àánú ẹni yẹn máa ń ṣe mí.
Yes ma.
Ní tèmi pẹ̀lú Abọ́sẹ̀dé yìí, àánú ẹ̀ ò ṣe mí o, kọ́nà kó dáríjì mí, mi ò ń ṣọ̀dájú o, mi ò ń ṣọ̀dájú. Ọmọ tó gbé sínú fún good 9 months, ó tiẹ̀ jẹ́rú èmi báyìí aláàjì. Níjọ́ tí n bá ti conceive báyìí, níjọ́ yìí ni máa sick títí máa fi bímọ ni, títí máa fi bímọ mo máa sick ni. Mo lè wà lọ́sípítù nígbà míì bóyá bíi 3 months tó yẹ yín, but tí n bá ti kúrò ní 3 months yẹn, oúnjẹ ọkàn ò ní dúró sí mi lára, mo máa bì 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 ni tó yẹ yín. Kó wá jẹ́rú èèyàn báyẹn ni Abọ́sẹ̀dé kó gbé ọmọ yẹn fún good 9 months, kó jẹ́ pé ìjọ tó bí báyìí ló tó nísinmi. Ó wá tún nọ́ọ̀tì ọmọ yẹn títí títí tó fi sílẹ̀ fún 10 years tó lọ. Ọmọ yẹn tún wá dàgbà, wọ́n rèé, wọ́n rèé, wọ́n rèé, ó dàgbà. Ó tún wá rí ìyá ẹ̀ pé, ah, bí ìyá mi ṣe rí i kò dùn mọ́ mi nínú. Ó tún mú ìyá ẹ̀ sọ́dọ̀. Ó dẹ̀ ń tọ́jú ìyá yìí gẹ́gẹ́ bí bó ṣe yẹ kéèyàn tọ́jú ọmọ. Nǹkan wá ṣe ọmọ yẹn, Aláàjì, nǹkan wá ṣe ọmọ yẹn, wọ́n já ọmọ yẹn gbà mọ́ ẹ lọ́wọ́, wọ́n fi dá ẹ ní oró. Bóyá kò dẹ̀ ró bẹ́ẹ̀ yẹn ni, Aláàjì, bóyá wà ládẹ̀ ń rò bẹ́ẹ̀ o. Ṣé mo pé àwọn abiyamọ ó yàtọ̀? Wọ́n wá já ọmọ yẹn gbà lójijì, torí ikú Ọlọ́run kọ́ ni ìmọ́lẹ̀ kú o. Ikú Ọlọ́run kọ́, kò fọwọ́ rọrí kú, kò fọwọ́ rọrí sùn kú o.
Bẹ́ẹ̀ni.
Ikú oró lọmọ yẹn kú o. Ju àwọn èèyàn tó máa sọ pé kọ́ Ọlọ́run kọ́ Ọlọ́run ni, Ọlọ́run ń ṣèkà o. Àwọn èṣù ló ń ṣèkà, àwọn ẹni ibi ló ń ṣèkà o. Tọ́lọ́run bá máa ṣèkà ni wọ́n àtúnṣe jẹ́ kí bàbá ìmọ́lẹ̀ kó sọ́fà títí dé 26 years old, kọ́lọ́run wá gbà lọ́wọ́ ẹ̀ bẹ́yẹn. Ọlọ́run ò ṣèkà, Ọlọ́run ò ṣèkà. Àwọn èèyàn náà fi ọmọ yẹn dá bàbá yẹn lóró, wọ́n dẹ̀ fi dá ìyá yẹn náà lóró. Ẹ̀rí pé máa ń sọ from the beginning pé ẹkún ọjọ́ alẹ́ ni Bọ́sẹ̀ sì máa sun, kò tí ì mọ iná tó dóhùn sí. Àwọn tó wá wà níbẹ̀ tó gbìmọ̀ pọ̀ láti dá ẹ̀mí ọmọ ẹni ògbodò ẹ́, ó wá lọ pàdé àpò pẹ̀lú wọn. Aláàjì, it's not one day, it's not 2 days, it's not 3 days, it's not 4 days, it's not 5 days, it's not 6 days, it's not 7 days. Good one year. Ah, in fact, tí n bá ti rò báyìí, mi ì mọ̀ bóyá kí n máa fi ìpè ránṣẹ́ sí everyday ni tí n bá rò ó. Dẹ̀ mọ ọmọ kó tó pa ọmọdé yìí. Ṣẹ́rí Abọ́sẹ̀dé mọ kó tó pa ọmọ yẹn o. Ó mọ kó tó pa according to gbogbo àwọn nǹkan tá à ń gbọ́ tó yẹ yín. Wọ́n ní àdúrà ó sọ fún màmẹ́ ẹ̀, àdúrà sọ fún màmẹ́ ẹ̀, then èyí tó jẹ́ obìnrin ó sọ fún bàbá ẹ̀ wípé ìmọ́lẹ̀ ti kú. Ẹjọ́, báwo ni ìyá ìmọ́lẹ̀ ṣe gbọ́ wípé ó ti kú? Wọ́n ti explain fún náà. Àdúrà ti bá sọ̀rọ̀. Tí àdúrà bá bá sọ̀rọ̀, bá tọmọ yẹn fẹ́ sọ̀rọ̀ ní court, wọ́n àti ṣe pé síta tó lọ ń kúnlẹ̀. Ọ̀dájú abiyamọ lóbìnrin yìí o. Honestly, ní tèmi o, ní tèmi tí tó bá ní judge, tí bá jẹ́ judge, ní tèmi o, in fact, mi lè fún Abọ́sẹ̀dé ní mi tẹ̀lé fún ní 50 dípò 80 tẹ́yìn sọ, torí pé kí ni wọ́n ní ojú tó bá máa bá ní kalẹ̀ kò kí ń tààrọ̀ ṣe pé
Kò í ṣàárọ̀ ṣe pin.
tó ṣe bí òwe ẹ̀yin àgbàlagbà tẹ wà ń bẹ̀ yẹn o, ẹ̀yin kábíyèsí àtolórí.
Àwọn àgbàlagbà lọ́dọ̀ gan, àwọn àgbàlagbà lọ́dọ̀ gan ọmọ.
Bẹ́ẹ̀ ẹ̀yin àgbàlagbà ló tún máa ń sọ ẹni ikú tó bá fẹ́ pààyàn tó bá ṣí ni ní fìlà àti gèlè.
Ọyọ kéèyàn dúpẹ́ ni.
Ẹjọ́ tó lọ ẹ ṣe ní fẹsẹ̀ fẹ́
Bẹ́ẹ̀ni.
Ah, Olúwa yóò rẹ lọ.
ẹ fẹsẹ̀ fẹ́ nàá. Ẹ wo ṣe rí káyọ̀ nínú ọkùnrin Jídé bá fi ẹni pẹ̀lú ìkún wọn yẹn tó bá bẹ̀rẹ̀ eré báyìí, ẹsẹ̀ yẹn máa kọ́ máa kọ̀ onípàkọ́ ni.
Ya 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 ya.
Àbí ya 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 náà.
Ya ya ya, ẹ ti gbà ya ya tó yẹ yín sọ pé wá nítorí yẹn ikú tó fẹ́ ṣe ní fìlà tó fẹ́ pààyàn tó bá ṣì ní fìlà tó lọ́wọ́ tó ẹ̀ bẹ́ẹ̀ ni tí àwọn escape ẹ̀ tẹ wá tún ní kó lọ padà sínú náà yẹn, ẹ rí pé ẹni yẹn gan-an wọ́n máa fi ṣe súyà ni.
Kó tó fẹ́ pààyàn tó ṣí ní fìlà.
Torí pé kí ni ìyá ìmọ́lẹ̀ ó mọ ikú tó pa ìmọ́lẹ̀. So ní tèmi o, advice ni màá fún tínú mi máa fi yọ sí bẹ́ẹ̀ nìkan ṣe kọrin pé ẹ máa yọ́nú sí mi,
Yọnu sí mi.
ẹ yọ́nú sí mi. Mẹ́ni tó kọrin yẹn bọ̀ tó mọ̀ pé nìkan fi kọrin pé ẹ máa yọ́nú sí mi, àgbàlagbà yọ́nú sí mi, ọmọdé ẹ yọ́nú sí mi, oṣó ẹ yọ́nú sí mi, àjẹ́ ẹ yọ́nú sí mi.
Kò.
Tí o bá fẹ́ kí gbogbo àgbáyé kọ́ yọ́nú sí, ó mọ nǹkan tó lè ṣe. You don't have to go and kúnlẹ̀ fún bàbá ìmọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
You just go to the lawyer. Josi, ẹ̀yin lẹ kúkú sọ ń Josi, Josi jọ àwọn legal kìíní ẹ, àwọn SAN, àwọn solicitor, ẹ jẹ́ fún mi ní nọ́mbà wọn, kó lọ sọ́dọ̀ wọn, kó lọ confess everything.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ikú tó bá máa pààyàn kúkú pààyàn, because wọ́n ti pa ọmọ ẹ, wọ́n ti gbọ́ ọmọ lọ́wọ́ ẹ, ọmọ ológo ẹ.
Nígbà ẹni.
Ṣé mo kí mo sọ last time, mo ní sẹ́rí, opportunity is like a word ball, ó máa yí ni. So tó bá ti yí kan ìdílé kan, tẹ bá ti ní ìfẹ́ kó tó ti yí kan yìí, ó máa pẹ́ o. So ògo ilé ẹ̀ náà ti pa yìí, Kó wá tó tún yí kàn ẹ́, èmi wàá mọ how many years ló máa gbà o. Àfi tí ìmọ́lẹ̀ bá yọ́nú sí ẹ, tó bá yọ́nú sí ẹ, tó yọ́nú sí gbogbo àwọn tó pa, tó even nǹkan tó yọ́nú sí àdúrà, because àdúrà wà níbẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀ sà. Kò ṣe bọ́ sí kọ́nà kó ní, "Bàbá mi, ẹ má bọ̀ ọ́, ìyá mi, ẹ má sọ fẹ́nìkan, ẹ mú gbèlè yín, ẹ mú fìlà yín, tó bá yẹ pé ẹ máa fò ní, ẹ tètè máa bọ̀, nǹkan burúkú ti ń ṣẹlẹ̀ sẹ́gbọ́n mi o." Kó mú fóònù ẹ̀, kó sáré máa yà, kó máa sọ sí gbogbo àwọn tó bá mọ̀, so that in case ọba lọ sí fóònù yẹn lọ́wọ́ ẹ̀ bọ́. Kò ṣe yẹn náà. Ó rí àdúrà mọ nǹkan tó ṣẹlẹ̀ náà. Then embalmer, international embalmer tó yẹ pé ibà yìí ní diploma embalmer tó yẹ pé ibà yìí ló ti wá ṣe course ẹ̀ tó gba certificate, ṣe bá àbúrò ẹ̀ náà ni. So òun fẹ́ máa protect àwọn àbúrò ẹ̀. Ok, bàbá ìmọ́lẹ̀ bó ló wá fẹ́ fi sí, tó jìyà lórí ọmọ tí ò jẹ́ kó jọ ọ̀rọ̀ ẹ̀? Ẹjọ́ ti rọ lọ́hùn. Tó bá jẹ́ pé mi ni o, advice tèmi lèmi ti sọ yẹn. Bàbá ìmọ́lẹ̀, wọ́n ní tó bá kọ wájú sí yàn téèyàn tó bá kẹ́yìn sí yàn kó tó bá kó ẹ òun nìkan.
Ẹ ṣeun, ẹ ṣeun,
Ẹ ṣé gan ma.
Wọ́n tó ayọ̀ ara wọn pa. So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun gan ma.
Ẹ ṣé gan mọ́mì.
Òun ní nǹkan kan láti ṣe tó fẹ́ justice dáadáa, ẹ̀ the best ni kókó lọ bá wọn solicitor, kó dẹ̀ explain fún wọn, kó dẹ̀ káwọ́ sókè káwọn èèyàn wá máa fún wa ní feedback.
Ẹ ṣé gan mọ́mì.
Ẹ ṣeun mọ́mì.
Ẹ máa gbé tó bọ̀. God bless you. Bye, darling.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
A kí Mr. Ajani káàbọ̀ láti London. Ah, wọ́n ti wọlé, wọ́n ti wọlé.
Ají ló máa jẹ.
Ajírọ́ba ti wọlé.
Ají ni.
Ah, Ajírọ́ba, ọpẹ́ wọn kan tó wọlé ní abala alákọ̀ọ́kọ́. Máa béèrè pé ibo kí ló ṣẹlẹ̀.
Ó dàbí
Wọ́n wá náà lọ mu kọfí.
Tèmi náà wò nìyẹn.
Wọ́n náà lọ mu kọfí.
Inú òrùn burúkú, Inú òrùn burúkú yìí.
Màá ní mo lóòrùn mú. Wọ́n ní ebi mo mọ̀ pé àsìkò tó bá wù yẹn jẹ kò bá jẹ gàárì ló wà wọ́n.
Wàláhì.
Wọ́n ní táwọn mú
Èdè ọkọ sọ fún mi nígbà tí mo mu tíì ní ọ̀sán Sunday.
Ajírọ́ba ní
Ẹni yẹn pè mí, mo bá ní ẹ wá mu tíì, ó ní nínú òrùn burúkú tèmi wà níbi tèmi ńláàgùn ló ń pè mí pé àmọ́ náà tútù múnú yàrá tèmi o.
Ajírọ́ba ní kò sí nǹkan tó jọ, wọ́n ní táwọn mú làwọn tí akí Ajírọ́ba pé wọ́n káàbọ̀.
Ají bàbá, akínyín o.
Ajírọ́ba Mr. Olúmíwá Fọlágbadé láti United Kingdom, ẹ ṣeun.
Akínyín bàbá.
Hello.
Hello sir, ẹ káalẹ́ sir.
Jagun one, Jagun one.
Àwa ni ẹ bàbá. Ẹ káalẹ́ sir.
Lẹ́yìn ètò kẹjá sọ̀rọ̀ o.
Sir?
Lẹ́yìn ètò kẹjá sọ̀rọ̀ o.
Okay sir, okay sir. No problem sir. Ẹ pé tó sir, ẹ kú gbọ́dọ̀ ìdá sir.
Yes sir.
Ẹ kú gbogbo ẹ̀. Kú dá sí àdìsẹ́, mo dẹ̀ kí àyè bàbá rẹ̀ àyè everybody.
Yes sir.
Àti àdìfẹ́, àtijọ́ lẹ́ẹ̀dẹ̀ tí máa ń géwì lẹ́ẹ̀ máa kí ọbẹ̀ ẹsẹ̀ kìlú wa rí ẹsẹ̀ tún kí àkódà o. Anyway, ṣá àmọ́kọ́dá ṣe.
Kogi ni wọ́n Ọmọ Olúwa ni wọ́n.
Ibo nínú yín?
Ẹ mọ̀ pé ọmọ ìlú kan náà ni wọ́n.
Ok, Kogi.
Ẹ lọ fọkàn balẹ̀.
Okay.
Ẹ lọ fọkàn balẹ̀. Ìjọ tí wọ́n máa kí ìlú wa báyìí gbọ́ ọjọ́ yẹn ṣúlẹ̀, ewì ìlú wa lámàké.
Kò sí wàhálà, ẹ máa ké lọ. À ń gbọ́ yín bàbá.
Àjọṣe àti láyà kàlàfíà.
Àmín sir.
Ẹ jẹ́rìí lórí ọ̀rọ̀ ya Mohbad. Ìlọ straight sir. Lórí ọ̀rọ̀ ya Mohbad, jẹ́rìí.
Yes, sir.
Èmi ò sọ pé nǹkan tó fẹ́ ṣe ó dáa. Èmi ò sọ pé nǹkan tó fẹ́ ṣe kò dáa. Ó ṣe ọkọ ẹni, bàbá ọmọ ẹni.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gẹ́ tó bá wù kó lọ kúnlẹ̀ kí, tó bá wù kó má lọ kúnlẹ̀ kí, kò sí nǹkan tó kà wá. Tó ti yé ìyẹn wà láàrin òun àti bàbá Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé ó lóun ṣe tán láti support justice. Òun náà wá ikú tó pamọ́ òun. Àwọn ò nídìí láti pé kó wá sọ nǹkan tó kù Mohbad because kò sí ń bẹ̀. Ẹ̀gẹ́ kò sí ń bẹ̀. But ọmọ ẹ̀ wà ń bẹ̀. Láti sàbúrò Mohbad, ó wà ń bẹ̀. So mo bá aṣọ yìí pé tí ọmọ ò bá sọ fún ọmọ ẹ̀, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Bẹ́ẹ̀ni, so kó wá ṣe kí ni ṣẹ̀fọ́n òun ló bí Mohbad àbí náà? Mohbad ò rẹ̀ disown ẹ̀ pé òun kọ́ nìyá òun, but ó disown bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Bàbá náà ti disown tiẹ̀, ó túmọ̀ sí pé òun nìjẹ́ nìyẹn, òun ló dẹ́jà sí lórí nìyẹn. So kó wá jáde síta ń sìn, tó bá jẹ́ ló ti bá àti òdodo, ó red fún justice for Mohbad, ó dẹ̀ fẹ́ support bàbá Mohbad pẹ̀lú nǹkan tá à ń wá yìí. So kó wá pé ah ní ìgbàgbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tètè, so kó pé àdúrà.
Fún mi. Kí ló fi pa? Kí ló fi pa?
A ṣàlè sọ nǹkan tó fi pa.
Bóyá ọ̀bẹ ni, bóyá ọ̀dà ni, bóyá ilẹ̀ ni, ó mọ̀. Ó lè má sọ nǹkan tó fi pa fún wọn. Kọ̀wé kò sọ fún ẹ pé òun ló pa. So náà, wọ́n bí ẹ pé kí ló fi pa? Tó o bá ní òmò, wá lókè wíwá àdúrà wá. Àdúrà lè fi bẹ́ẹ̀ kó dìnnà ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kò sọ bẹ́ẹ̀ fún un. Ó mú àdúrà tó bá di rẹ́dì, ó mú àdúrà. Ó dẹ̀ lọ tí ọ̀rá lè tí ọ̀rá lè ṣe corona court, ó mú àdúrà, ó ṣe àṣẹ private, ó mú àdúrà. Ó dẹ̀ sọ bàbá Mohbad lọ. Ó dẹ̀ sọ lọ́yà síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá kó sọ. Bẹ́ẹ̀ni, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátá kó sọ, kó sọ fún lọ́yà, kó sọ fún bàbá Mohbad. Ṣé ìgbà yẹn bàbá Mohbad máa tó dáríjì? Because àdúrà ó ti ṣe bàbá ẹ̀, ó ti sọ́n bàbá ẹ̀, ó ti ṣe bàbá ẹ̀. Òun gẹ́gẹ́ fún ara ẹ̀, ó ti ṣe ọkọ ẹ̀, ó ṣe ọmọ tó bí nínú, ó tún ṣe ọkọ ẹ̀. Ọ̀nà tó fi gbà ṣe ọkọ ẹ̀, tẹ́mi mọ̀, ó jẹ́ ọ̀nà tó le, ọ̀nà méjì ni. Ọ̀nà àkọ́kọ́, ó parọ́ mọ́ ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní pé ọkọ ẹ̀ ló rọ̀ pé kọ́ lọ gún ọ̀pá ìpa.
Òótọ́ ni.
Number one. Number two, ọkọ ẹ̀ sọ fún ẹ wípé kó o mú aṣọ Mohbad kan wá. O lọ gbé aṣọ fake lẹ̀. O tún wá lórí lọ́yà, o tún sọ jáde ní public wípé ní kóun máa ṣọ wá, òun wá lọ máa ṣọ fake lẹ̀ fún un. Tó bá jẹ́ ní ìgbà tó ní kó máa ṣọ wá, mú aṣọ original tó ní kó mú wá ló mú lọ ní ó láìpẹ́ kíkú yẹn yẹ lórí ọmọ yẹn. Bọ̀dọ̀ drop aṣọ tí ẹ kó drop, aṣọ tí ẹ kó drop ló lọ drop. Ọmọ yẹn wá rí kú yẹn. So ọ̀nà méjì tó mi mọ̀ tó fi ṣe bàbá yẹn tó wà important tó le, ọ̀nà méjì yẹn nìyẹn. Nígbà bá yẹn tó lè dáríjì pẹ̀lú kúrẹ̀ tó lọ kúrẹ̀, ìkúrẹ̀ àgọ́gọ́ kọ́ ni kókó, kò sí kan tó ká pẹ̀lú kúrẹ̀ o, òun àtọ́kọ̀ ẹ̀ lọ́jọ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
But kí bàbá yẹn tó lè dáríjì, kí bàbá yẹn kankan fún ara ẹ̀ kú ọ̀run kó tó lè foríjì, kó tó lè dáríjì ẹ́, àti tó bá mú àdúrà, á ní kó sọ nǹkan tó ṣẹlẹ̀ nílé, á nídẹ̀ kó kàn mú àdúrà, kó fi dàróṣà lẹ̀, àbúrò ẹ̀ ní dàróṣà, kó má mú dàróṣà, kó ṣáà mú àdúrà tó jábúrò Mohbad, because Spending sọ wípé ká béèrè lọ́wọ́ àdúrà.
Lọ́wọ́ àdúrà, bẹ́ẹ̀ ni.
Àdúrà ló lọ sókè, òun ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So kádúrà wa sọ nǹkan tó mọ̀ tó ṣẹlẹ̀ sí Mohbad, kó wá sọ jáde. Tọ́jú ọba ti tó bá ti lè ṣe yẹn, ó ti tọ́, ó gbàgbé gbogbo ègún, gbogbo ìdáríjì tí bàbá Mohbad ò fẹ́ dáríjì, ó gbàgbé. Àwọn abiyamọ ayé wọ́n support ẹ̀, wọ́n lè bá bẹ bàbá Mohbad, bàbá Mohbad á lè dáríjì tinútinú tó máa fi tọ́ síbẹ̀.
Kò jù bẹ́ẹ̀ lọ.
So lẹ́yìn tó bá ti lè ṣe yẹn, tí ó bá ti lè ṣe yẹn, tí ó bá ti lè ṣe yẹn, because wọ́n ní wọ́n ti gbé wọn tẹ̀sẹ̀ bọ́ọ̀dù.
Ó ti gbó tútù.
Tó bá ti bọ́ sílẹ̀, tó bá tún yọ ẹsẹ̀ yẹn jáde, tó bá sá síta wà láì, ó sá sọ́jà ni, ó jájà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó já ọjà nìyẹn. Tó bá ti lè tẹ̀sẹ̀ kọ́, kó wá tún sá jáde padà, ó já ọjà nìyẹn. Ó rìn lọ nìyẹn tòkòtòkò.
Ẹ ṣé gan.
Tó kó mọ nǹkan tó ṣe.
Ẹ ṣé gan sà.
Tó bá ready, kó jáde, kó ṣe lọ kúlẹ̀ tó tò lánìjì.
Bẹ́ẹ̀ni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Hello.
Hello sir.
Hello sir. Ah, orí bèbè.
Kò ṣe bóyá tó ti tọ́lù
Nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́, nínú ètò tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Hello.
Alẹ́ sà.
Ẹ mà kálẹ́ mà.
Ẹ̀sà, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn mà.
Ẹ̀sà. Kí n tó dá sí ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí.
Yes ma.
Ẹ fẹ́ sọ nǹkan kan. Ó máa yé yín, ó máa yé gbogbo ẹ̀yin tẹ́ wà ní inú stúdíò kí n tó máa, ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
Rárá mà.
Yes ma. À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà.
Nígbà ayé Jésù tá à ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n béèrè, ẹnìkan ní ó béèrè pé olùkọ́ ni, títí dìgbà wo ni arákùnrin mi máa fi ṣẹ̀mí tí máa fi dáríjì? Wọ́n ní títí dìgbà àádọ́tì seven times.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà 7.
Ẹ̀hẹ́n, ẹ dìyẹn mú. Ẹ máa ṣiṣẹ́ lórí ẹ̀.
Ó yé mi mà.
Ẹ rí ìyá Mohbad, bí mo ṣe máa ń sọ, ó ń ka script lọ.
Ẹ ṣé gan mà. Lọ́wọ́.
Ìyá Mo
Hello ma.
Network ẹ máa ṣe, ó mà ti bẹ̀rẹ̀ wọ́nran wọ́nran orí ẹ̀.
Àwọn àgbà bọ̀ wọ́n kú náà. Ah, ó tán.
À ń gbọ́ yín báyìí mà.
Ojú ẹ.
A tún ti ń gbọ́ yín báyìí mà. Ah, ó dẹ̀ ní láwọn point kan tó fẹ́ mú jáde láàrin yẹn.
Wọ́n ní.
Fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó ẹ o, tẹ́ bá fẹ́ polówó, ó yá lórí ètò yìí.
À ń gbọ́, a ti ń gbọ́ yín báyìí.
Gbọ́ yín, èmi ń gbọ́ yín.
A ti ń gbọ́ yín báyìí.
Wọ́n ní pátápátá là fọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Mọ́lá dẹ́tẹ̀ ojú ìjà ní dálẹ̀.
Ojú àfọ́ọ̀fọ́ tán, ìjà dálẹ̀. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ nígbà yẹn, bàbá àmọ́lẹ̀ láti máa sọ pé ìyá Mohbad, àbọ̀ abálọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín.
Mà.
Ṣé rí ìyá Mohbad ní the competition, òun náà kọ́ pé òun náà síwájú àwọn adájọ́, kóun náà lọ wí tẹnu ẹ̀. Ṣẹ́dán kúnlẹ̀, ó ń bẹ̀bẹ̀, ó ń kakọ́, ó fẹ́ join ní justice for irọ́ ńlá ni. Ìyá Mohbad ò lè kò lè change. Alágàbàgebè èèyàn ni. Alágàbàgebè èèyàn ni bó ṣe máa.